Ooo, èmi ará ọ̀run ti dé o. Tara ọ̀run kan bá lọ gbórí wọlé. Ẹ wo, a máa gbaná lójú ará ọ̀run ni. Èyí ni èsì tí àwọn ará ìlú fún àwọn orò. Tó ẹ̀yin ènìyàn mi, níbikíbi tẹ́ ẹ bá ti láǹfààní láti máa gbọ́ mi, a kí yín tẹ̀ṣọ́tẹ̀ṣọ́, a kí yín tológun tológun, nítorí wípé kí ni ojú tẹ́ ẹ fi ń rí wa ò ní fọ́, etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di. Ẹ̀yin la ó máa bá, àwa la ó máa wá. Ikú ò ní wàá gbé ṣe o. Tó ẹ̀yin ènìyàn mi, ǹjẹ́ ẹ ti gbọ́? Hey, hey, hey. Ó mọ̀ tún ti ṣẹlẹ̀ o. Ìròyìn kan tún ti balẹ̀ gàjà bí ibà síwájú mi báyìí, tó jẹ́ pé ìròyìn yẹn ó kọjá kèrémí. Ẹ gbọ́ bó ṣe lọ. APC Tinubu gbé Orò festival jáde o láti August 15 ni o. Àwọn protester ready láti face ará ọ̀run. Ẹ gbọ́ tí mo sọ lẹ́ẹ̀kan láti bẹ̀rẹ̀ wípé tára ọ̀run kan bá gbórí wẹ́ lásán, a máa ṣí ojú ro, ṣí aṣọ lójú eégún ará ọ̀run ni. Ó dàbí pé àwọn ènìyàn ti bínú báyìí. Ẹ̀yin èèyàn mi, mo ní kí n sáré gbé yín débẹ̀ ni o, mo ní kí n bù yín gbọ́. Àwa aráàlú, àwa masses, àmì mọ̀ pé alágbára tó yìí. Lórí àwọn almighty Nigeria leaders wa, hey, àwa masses gan, àti wá bínú, àwọn masses ti ní àwọn fẹ́ protest. Bí a ṣe ń sọ̀rọ̀ báyìí báyìí, gómìnà, ìyẹn governors àti ministers, wọ́n ti ń ṣe ìpàdé lọ́wọ́lọ́wọ́ báyìí o. So àṣegbà tó ti wá dójú ẹ̀ báyìí sìn, wọ́n lè ṣe ìpàdé. Ẹ̀yin èèyàn mi, wọ́n ti ń ṣe ìpàdé lọ́wọ́lọ́wọ́. Ẹ wo èwo nínú yín gan, ẹ ti ẹ̀gbọ́n náà, ẹ̀gbọ́n náà, èwo nínú yín gan ló gbòòrò jáde gan? Èwo nínú yín ló fẹ́ gbòòrò jáde ní August 1st títí di August 15? Lẹ́yìn ọba tó kábíyèsí, ọba Akíolú ní ìlú Gànrán, àbí ṣé ọba Elégùṣì ni ti ìlú Ìkàtẹ́? King Gushi fúnra ẹ̀, ẹ ti ẹ̀gbọ́n náà, daddy, sorry to say o, daddy, ẹ ti ẹ̀ jẹ́ bí iná, daddy Akíolú, kábíyèsí, ìyẹn ọba Akíolú yìí. Mo tiẹ̀ gbọ́ wọ́n ní ẹ sọ wípé ẹ̀ ń communicate pẹ̀lú àwọn ará ọ̀run kínkín. Bàbá ti ń bárúmọlẹ̀ po case o, bàbá gan ti ń bárúmọlẹ̀ sọ̀rọ̀ báyìí. So àṣé bàbá lè bárúmọlẹ̀ sọ̀rọ̀. So the fear of the youth is the beginning of the wisdom for the bad leaders. Yes. Torí tí ẹ bá ṣe bẹ́ẹ̀ ni, bàbá, ẹ má gbàgbé o, ẹ má gbàgbé. Mo rántí wípé King Gushi of Ikateland, ṣé ẹ mọye ìgbà tẹ́ ẹ fi ṣe party? Ṣé ẹ mọye ìgbà tẹ́ ẹ fi ṣe party fún àwọn ìyàwó yín? Bẹ́ẹ̀ ṣe ń ṣe anniversary lẹ́ṣẹ̀, bẹ́ẹ̀ lẹ́ṣẹ̀ ń ṣe birthday fún odidi whole week, odidi ọ̀sẹ̀ kan. Bàbá, ẹ má gbàgbé o, lẹ́ ń ṣe party, lẹ́ ń ṣe yọ̀tọ̀mì yọ̀tọ̀mì, lẹ́ ń pìlàndà, lẹ́ ń gbádùn. Ẹ sà, orò jáde ń gbà yẹn o. Kí ló wá ṣẹlẹ̀ sí? Kí ló dé tí orò jáde ń gbà yẹn? Bàbá, àṣẹ tiẹ̀ lé. Kí ló ṣẹlẹ̀ tí orò jáde ń gbà yẹn? Ah, bàbá, I'm sorry to say o, ṣé ẹ gbàgbé? Ṣé tẹ̀ tí lọ́pàá àṣẹ mọ́ṣá? Mo rántí wípé àwọn Nàìjíríà, ẹ má rò bóyá a gbàgbé o, a ní ká sáré já yín sí ni o, wípé ṣé ẹ gbàgbé pé London ni ọ̀pá àṣẹ Akíolú ti lọ land, ìyẹn ní last time? Bàbá rò bóyá ní record wọn lọ́wọ́. Ẹ má gbàgbé o, London ni ọ̀pá àṣẹ yín ti lọ land ní last time. Wàláì, tí ọ̀pá àṣẹ ọba Elégùṣì tó bá ṣe mistake dúró wípé ọwọ́ àwọn ọmọ oró tẹ̀, wàláì, kò lè dúró tòsí. Bàbá, kò lè dúró tòsí. Ẹ jẹ́ àsòtọ́ fún yín. Ṣẹ́rí, with the aid of things tí wọn ò bá bá yín tà á, níbo ló máa bá yín tà á sí o? Bàbá, tọwọ́ ọmọ oró bá bà á, kò ṣe pé wọ́n á lọ tà á sí China, torí àlápá àwọn China máa ń sanwó.
Wọ́n á lọ tà á sí China ni o. So bàbá lè jáde fún orò láti August bá. Kí ló dé? Ṣé ń ta ní ẹgbẹ́rò fún nìyẹn? Ẹ̀yin tẹ́ ẹ̀ tí mọ bó ṣe ṣe yín, á sọ fún yín wípé protest, àwọn aráàlú ń bínú, bàbá lọ ń gbòòrò. Bàbá, ẹ jẹ́ má kọjá àyè yín, torí tẹ́ ẹ bá dánwò lásán, ọ̀pá àṣẹ yóò ní dúró sí tòsí rárá. Kódà àwọn ará ọ̀run gan-an wọn ò ní smell ibi tó bá wà. Níbi tí wọ́n bá bá yín sọ sí, àwọn ará ọ̀run gan wọn ò ní smell ibi tó wà, because kí ni benefit ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ fẹ́ gbé orò wẹ́? Protest yìí kò kan àwa ìran Yorùbá Nation, nítorí olóyè Adéyẹmọ, ọlọ́lá jùlọ Chief Sunday Ìgbòho Òòṣà, owó baba dami, ẹkùn ọkọ̀ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rérin ká sọ pa rérin. Bàbá, mo kí yín dáadáa. Bákan náà, Professor Banji Akíntóyè, mo kí yín tẹ̀ṣọ́tẹ̀ṣọ́, mo kí yín tológun tológun. Ẹ kú ìjà òmìnira tẹ̀ ń jà fún wa yìí láti fi lè jẹ́ kí ìran Yorùbá bọ́ lọ́wọ́ ìyà. Ṣe má gbàgbé, ẹ̀yin ènìyàn mi, olóyè Sunday Ìgbòho ti jẹ́ kó yé àwọn ènìyàn pé kò sí nǹkan tó kan tí àwa ìran Yorùbá Nation, wípé a ò dá sí o. Kọ́ má lọ rò bóyá a Yorùbá Nation, àwọn Yorùbá ló dá sí, àwọn Yorùbá náà fẹ́ jà. Kò kan àwa o. Títí wọ́n ojú wípé freedom for olóyè Chief Sunday Ìgbòho and freedom for ourselves, our Yorùbá Nation, that's what we want. They should free us. It's our freedom we want. Nǹkan táwa tó kan àwa nìyẹn. They should free us. It's our freedom we are craving for. Ohun tí àwa ń tọrọ nìyẹn. Gbogbo ìyẹn protest kò tí ì kan àwa Yorùbá Nation. So kẹ má rò bóyá àwa Yorùbá Nation la gbé tàbí la pinnu ẹ̀, ṣùgbọ́n òmìnira la tàwa gangan òun làwa ń tọrọ. Ṣùgbọ́n òmìnira tiwa òun làwa ń béèrè fún. Nítorí pé we are sick and tired. We cannot be sitting down and thinking that one day, one day, ó máa da, ó máa da. No, ó ti sú wa, a ò ṣe mọ́, ó ti sú wa. So therefore, ẹ̀yin ènìyàn mi, please subscribe, share, like, follow. Let them know that no retreat, no surrender. Yorùbá Nation la fẹ́. Let them know that Yorùbá Nation, òmìnira wa la fẹ́ o. We don't want any other thing else apart from òmìnira wa. Tó ẹ̀yin ènìyàn mi, a máa fèyí ṣe ìdágbére, nítorí pé àgbẹ̀ ò ní roko títí tí kó gbàgbé ilé, bó pẹ́ bóyá onílé arélé. Until this channel next time we see you, we are using this opportunity to let you know that no retreat, no surrender. Yorùbá Nation la fẹ́. No retreat, no surrender. Òmìnira orílẹ̀-èdè Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ̀yin ènìyàn mi, ẹ jẹ́ kí àtẹ̀jíṣẹ́ yìí ó lọ viral sí all over gbogbo ìran Yorùbá, sí all over gbogbo ọmọ Yorùbá tó bá wà lẹ́yìn odi pátápátá wípé no retreat, no surrender, Yorùbá Nation ló lè ṣe. We using this opportunity to tell you that ó dàbọ̀.